Bàbá mi oníkọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Mo ní ó ṣílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún mi, Ọlọ́run ìyanu. Mo ní ó ṣílẹ̀kùn àṣeyọrí sílẹ̀ fún mi, Ọlọ́run tèmi. Ó sì ṣílẹ̀kùn ìbùkún tó pọ̀ rẹpẹtẹ sílẹ̀ fún mi, bàbá mi. Bàbá oníkọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ṣí ilẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún mi, kó o tilẹ̀kùn mọ́ bànújẹ́, Ọlọ́run tèmi. Mẹ́bí àánú ló fi gbà mí. Mẹ́bí àánú ló fi wá mi rí. Mẹ́bí àánú ló fi gbé mi sókè. Mo ní ó ṣílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún mi, Ọlọ́run ìyanu. Ṣí ilẹ̀kùn ìbùkún sílẹ̀ fún mi, Ọlọ́run tèmi. Ó sì ṣàánú wa, ṣàánú gbogbo etí tó ń gbọ́ mi, ṣàánú gbogbo ojú tó ń wò mí, Ọlọ́run ìyanu. Ṣí ilẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún wa, tilẹ̀kùn mọ́ bànújẹ́. Bàbá òní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì ó. Bẹ́ẹ̀ ni, bàbá òní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì lójoojúmọ́. Ìwọ ló ń ṣílẹ̀kùn ọjọ́, ìwọ ló ń tì í nígbà ó bá di ọ̀gànjọ́. Ìwọ ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì lójoojúmọ́. Ó sì ṣàánú wa, ẹ̀ kó sílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún wa bí ojú ṣe ń mọ́ lọ lóòrè ní, sílẹ̀kùn ayọ̀ tèmi sílẹ̀. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ̀yin náà sì mọ́ lanu kẹ́ ẹ mọ́ sọ tiyín, kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ò sì sílẹ̀kùn ayọ̀ tèmi. Sílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún mi bí ilẹ̀ ṣe ń mọ́ lọ lénìí, sílẹ̀kùn ìbùkún lẹ̀ fún mi, sílẹ̀kùn ojú rere lẹ̀ fún mi, sílẹ̀kùn àánú lẹ̀ fún mi. Gbogbo bí n bá ti ń tẹ̀ báyìí, láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè náà ni kó máa dún, lágbára Ọlọ́run. Ẹ sì máa wí tiyín bí mo ṣe ń sọ tèmi, kẹ́yìn náà mọ̀ wí tiyín, torí pé bàbá ẹyọ kan yìí náà ni oníkọ́kọ́rọ́ tí ń ṣí tí ń tì lójoojúmọ́. Ó sì dá mi lójú pé yóò ṣílẹ̀kùn ayọ̀ lẹ̀ fún mi, yóò ṣílẹ̀ fẹ́yìn náà, yóò ṣílẹ̀ fún gbogbo etí tó ń gbọ́ mi, yóò ṣílẹ̀ fún gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lóòrè ní. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Ẹ̀yin kan máa ń pè mí ní Èdìdí Ìfẹ́, ẹ̀yin kan tún máa ń pè mí ní Aláṣàkẹ́. Gbogbo bẹ́ẹ̀ bá ti fẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni mo dá yín lóhùn. Ló di dandan bẹ́ẹ̀ bá ti ń pè mí, ìmọ̀ jẹ́ yín náà ni. Ní báyìí mo ti bọ́ sí àgbàmì ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ sì mọ̀ wípé tí n bá ti dé, ẹyẹ kì í fò kó fi apá kan fò. Èmi àti àwọn àlejò mi náà ládìjọ máa ń wá. Àlejò mi tá jọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Mo ti gbé àga fún wọn, wọ́n ti pẹ̀lú wa nílé àgọ́dọ̀. Ṣùgbọ́n nígbà bá tó àsìkò, ń wà máa mú ojú wọn wá fún yín. Ní báyìí àsìkò tó ọ̀rọ̀ tá a fi gbára wa nímọ̀ràn lọ́jọ́ ti tèní. Òun náà ni mo pe àkórí ẹ̀ ní, ẹni ọlá tún ti dé, mo ti dé, ohun tó dáa ni ká máa gbára wa níyànjú kí ayé gan kó lè ṣe é gbé fún wa. Ọ̀rọ̀ tá a fi gbára wa nímọ̀ràn lénìí, òun ni mò ń pè rí. Òun náà ni mo pè ní ìgbéraga, ìgbéraṣánlẹ̀. Bí àwọn bàbá mi bọ́n ti sọ nìyí, wọ́n á ní ìgbéraga, ìgbéraṣánlẹ̀. Kí lò ń gbéraga lé lórí? Kí lo ní tẹ́nìkan ò tí ì ní rí? Àwọn bàbá mi Kollington, wọ́n mọ̀ kọrin. Ẹ ní báwo ló ṣe kọ́? Ẹ̀yin ọmọdé ìwòyí ẹ lè mọ̀ mọ̀ yun. Wọ́n ní, ọmọ kí ló ní o tẹ́nìkan ò tí ì ní rí. Sí nǹkan bí bàbá mi ṣe kọ́ ni ohun bàbá mi mo fẹ́ lò. Ẹ mọ́ bínú. Wọ́n ní ọmọ kí ló bí tẹ́nìkan ò tí ì bí rí. Irú iṣẹ́ wo gan-an ló ń ṣe tẹ́nìkan ò tí ì ṣe irú ẹ̀ rí, tó wá ń torí ẹ̀ lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀, tó torí ẹ̀ tó fẹ́ digbákejì Olódùmarè? Ìgbéraga, ìgbéraṣánlẹ̀.
Ọlọ́run pàápàá kò nífẹ̀ẹ́ sí gbogbo àgbéraga rárá. Tó o bá torí pé o ti ní nǹkan ṣíngíní tí ọmọlàkejì ẹ ò dẹ̀ lè sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ mọ́, wọ́n á ní gbẹ́nu sọ́hùn. Táwọn bá ń sọ̀rọ̀, kò kí ń ṣerú tiẹ̀ ló yẹ kó máa sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ́ bóyá ẹni tó ń wà yín lọ́kọ̀ lásán táwọn eléèbó ń pè ní dráìfà tiẹ̀ kò lè sọ̀rọ̀ níbi tó o bá ti ń sọ̀rọ̀. Wọ́n á pé ìwọ dráìfà lásán lásán, kí ló já mọ́? Ẹ sì ti gbàgbé pé èèyàn lòun náà, òun náà lẹ́jẹ̀ lọ́rùn. Bóyá ọmọọṣẹ́ ni ló wà lábẹ́ tiyín, ṣùgbọ́n ìgbéraga ò tiẹ̀ lè jẹ́ kẹ́ ẹ bá wọn dúró sọ̀rọ̀ pọ̀. Ìgbéraga ò lè jẹ́ kẹ́ ẹ bá wọn jẹun pọ̀. Á pé ẹ́ òórùn olóòórùn la àhá. Ẹ sì wá rántí ẹsẹ̀ mẹ́fà léyìí tó jẹ́ wípé gbogbo wa la jẹ gbèsè ẹ̀, àtẹni lówó àti tálíkà àti gbákejì Olódùmarè àti gbákejì òòṣà. Gbogbo wa la jẹ gbèsè ikú. Ǹjẹ́ tí gbogbo wa bá tiẹ̀ rántí ọ̀rọ̀ ikú yìí, bóyá àbá tiẹ̀ rí ẹnìkan tí ò ní máa gbéraga. Kí là ń gbéraga lé lórí? Kí lo ní tó ò máa rántí pé ọmọ ẹnìkan ti ní tó ju bẹ́ẹ̀ lọ rí? Ṣé ìmọ̀ lo ní? Ṣé tálẹ́ǹtì lo ní? O ò sì wá rántí bàbá àgbàlagbà tó ní tálẹ́ǹtì tá à ń sọ̀hún lọ́jọ́ ọjọ́ sí, kí ló gbẹ̀yìn wọn? Tẹ̀ ń torí ẹ̀ gbéraga. Ẹ dákun, mo ti máa ń sọ fún wa lórí ètò ìjíròrò òwúrọ̀ wípé a máa ń gbára wa níyànjú ni. Ìwà ìgbéraga, ìwà tí ò dáa ni. Ìwà tínú Ọlọ́run Olódùmarè pàápàá ò dùn sí. Nítorí Ọlọ́run pàápàá kò fẹ́ràn àgbéraga. Ọlọ́run fẹ́ràn onírẹ̀lẹ̀, Ọlọ́run fẹ́ràn ẹni tó ń rẹra ẹ̀ sílẹ̀. Ọlọ́run fẹ́ràn ẹni tó lè kó gbogbo gbogbo èèyàn mọ́ra pátápátá. Ẹ jọ̀ọ́, mo ti máa ń sọ fún wa, gbogbo àwa tá a ti bára wa ní ipò àgbéraga, ọ̀pọ̀lọpọ̀ nísì máa ń gbéraga tí ò mọ̀. Ṣùgbọ́n tí ẹ bá ti ń ṣe gbogbo irú nǹkan tí mo kà kalẹ̀ yìí, ẹ ti rí pé ẹ̀yin pàápàá ẹ ti wà ní ipò àgbéraga. Bóyá ẹ lọ́mọṣẹ́, ẹ lè bá wọn sọ̀rọ̀ pọ̀, ẹ lè bá wọn jẹun pọ̀, ẹ lè bá wọn dọ̀wẹ́kẹ̀ nítorí ìgbéraga. Ẹ jẹ́ ká máa ṣe ìpinnu tuntun nítorí pé nǹkan tí ò da pátápátá náà ni. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n lè fi ijó gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí n bá fi padà dé, èmi pẹ̀lú àlejò mi náà là á jọ ń bọ̀. Ẹ kú kàlẹ̀, má tí lọ síbi kankan. A padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó dá mi lójú wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kó tó di pé mo rèé fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan, eré ẹyọ kan tàbí méjì mú wá sọ̀rọ̀ nípa ká má máa gbé ara ga ju bí ó ti yẹ lọ. Ní báyìí, àlejò mi wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú lé o.
Ó ga, ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilé ńkọ́?
Ọpẹ́ ń fọlọ́.
Sọ ni ẹ mọ́ kí wa.
Bẹ́ẹ̀ni.
Sọ́kọ̀ òjèpo.
Ọkọ̀ òjèpo.
Olúwa ṣeun. Ẹ̀yin ará ilé ti rí ojú àlejò mi o lénìí pé àlejò mi wọ́n kó ẹ̀rín wá, wọ́n rẹ́rìn músẹ́. Ó dà bá wọn. Ẹ wá bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Olúwafẹ́mi Luke Ìṣọ̀lá tí a mọ̀ sí Xbase.
Ó ga, wọ́n ti ẹ̀ tún síjú sọ ni. Ṣé ẹ rò bí àwọn ọmọge wà nínú ilé tí wọ́n wò ní? Ẹ gbọ́, ilé ti kún, ilé ti kún. Gbogbo àgbáláyé ẹni tí wọ́n mọ̀ sí S-Base.
Xbase.
Irú àwọn iṣẹ́ wo ni S-Base máa ń ṣe?
Ah, mo jẹ́ adarí àwòrán, mo dẹ̀ jẹ́ èèyàn kan tó máa ń gbé olórin síta, which is olórin gidi.
Olórin gidi.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn olórin kan wà tí wọ́n gidi?
Ah, gbogbo olórin kọ́ la lè pè lólórin gidi.
Kábíyèsí Ọlọ́run ní kábíyèsí rẹ̀ Olúwa. Gbogbo olórin kọ́ la lè pè ní olórin gidi.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀ kí n yà bàrà?
Ah, gbogbo olórin kọ́ la lè pè lólórin gidi nítorí pé ọ̀pọ̀lọpọ̀ olórin míì, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n ń ṣe, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n fẹ́ ṣe. Which is
Ọ̀tọ̀ ni nǹkan tó ń ṣe, ọ̀tọ̀ ni nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣí kí n wò.
Ah, why mo sọ pé olórin gidi ni pé ọ̀pọ̀lọpọ̀ ìmíì, ẹ má bínú pé mo máa fi òyìnbó náà sínú ẹ̀, ní pé ìmíì orin wọn ò ní content.
Ẹ fi sí, ẹ fi sí, èmi á bá yín tú. Orin wọn ò ní content.
So tẹ́ mo sọ pé gbogbo olórin kọ́ lolórin gidi. Ẹlòmíì kọ́ ṣà ń kọrin ṣá.
Ẹlòmíì ṣà ń kọrin ṣá. Ẹ́n? Ah, ẹ̀gbọ́n ṣe làálẹ̀. Orin kí ni, báwo la ṣe lè mọ content? Ní tó wà nínú orin ní ń jẹ́ content. Báwo la ṣe lè mọ content gidi?
Nígbà tẹ́yin náà bá ń gbọ́, ẹ mọ̀ pé okay o, orin tó bá ní ìmísí, tó jẹ́ evergreen, tí ò ń ṣe orin tó máa gbọ́n sìn, after some time tẹ́ kó máa lọ. Àwọn yẹn ló ń pè ní orin gidi. Kò ń ṣe orin tẹ́ pé wàá gbọ́n sìn, after some time, ó ti lọ.
Ó ti lọ.
But àwọn orin tẹ́ pé ẹ lè mú ẹ̀kọ́ kọ́, ẹ lè mú àwọn ọ̀rọ̀ gidi jáde, tẹ́ pé ó tún lè kọ́ àwọn tó tún ń bọ̀ lẹ́yìn, ó lè kọ́ wọn ní ẹ̀kọ́.
Nínú ẹ̀. A tún kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn gangan là ń pè ní orin gidi.
Lólórin gidi.
A sì máa sọ̀rọ̀ nípa àwọn olórin yìí àti content.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ tó kúrò lórí ètò lénìí, mo yà bàrá díẹ̀ ní àsì ń kí yín káàbọ̀ lọ́wọ́ ni. Ẹ ní ẹ̀yin ń ṣe iṣẹ́ ayàwòrán.
Bẹ́ẹ̀ni, a dẹ̀ tún máa ń gbé olórin jáde náà.
Ẹ tún máa ń gbé olórin jáde. Irú àwọn àwòrán wo lẹ̀yin máa ń yà?
Ah, music video.
Music video nìkan.
Bẹ́ẹ̀ni, la máa yà.
Àwòrán ti orin nìkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ kì í ya ti fíìmù àgbéléwò.
No.
Kí ló dé? Ẹ nífẹ̀ẹ́ sí iṣẹ́ ká ya, ká máa ya fíìmù.
Nǹkan tí mo nífẹ̀ẹ́ sí nìyẹn because mo jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ sórin. Mo like orin.
Tí n bá wá dé báyìí sí n bá ní S-Base 10 million wá ya fíìmù, ẹ ní yà?
Mo máa yà, but ó lójú nítorí gbogbo nǹkan náà kọ́ lèèyàn ń bẹ́ wọ̀. Kò ń ṣe pé kò sí, a lè yà, a lè yà, gbogbo nǹkan kọ́ lèèyàn ń bẹ́ wọ̀. Nǹkan tí ò bá ti ní impact láyé àwọn èèyàn, positive impact, a ní ṣe. Because orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Orúkọ rere ó sàn ju wúrà tí òun ti fàdákà lọ. Ó túmọ̀ sí pé ẹ̀yin wá ya kí ẹ máa ya fọ́nrán orin láàyò ní tìyín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Eléyìí tí àwọn olóyìnbo máa ń pè ní musical videos.
Video.
Iṣẹ́ tẹ fi wá ń ya musical videos yìí, ó ti tó ìgbà wo tẹ ti bẹ̀rẹ̀, tẹ ti bára yín nídìí ẹ̀?
Ah,
Àbí ẹ kàn sùn, ẹ kàn jí lọ́jọ́ kan ẹ dẹ̀ kò gbé kámẹ́rà, kí ló sùn yín dé ìdí ẹ̀ gan?
Tó sún wa dé díẹ̀. Kò sí nǹkan tó sún wa dé díẹ̀ mọ́. Oníkálukú pẹ̀lú calling ẹ̀. Dàbí oníkálukú pẹ̀lú nǹkan tí èèyàn bá ti nífẹ̀ẹ́ sí. Nǹkan tí èèyàn bá ti nífẹ̀ẹ́ sí, èèyàn á develop more interest nínú ẹ̀. Èèyàn á dẹ̀ tún máa continue láti máa ṣe research lé lórí. So nǹkan tó wà níbẹ̀ nìyẹn. But I started with being a graphic artist, which is àwọn tó máa ń design graphics, oríṣiríṣi nǹkan. So láti ibẹ̀, mo ti pick interest, okay, to go into motion pictures.
Ẹ ní sùúrù, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó máa ń design.
Design, computer graphics artist.
Lẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, graphics design, a lè pè ní graphics design.
Ṣé ẹ tún máa ń ya fọ́tò náà ni? Bí kí ẹ ya fọ́tò àwọn eléyìí tí wọ́n ń dúró lójú kan tí kì í rìn káàkiri.
A máa ń ya picture, but nǹkan tá specialize ní motion pictures.
Ní motion.
Nǹkan tí mo like jù nìyẹn.
Kí ló wá dé tẹ̀yin wá fi yan kí jẹ́ pé orin lẹ wá yàn láàyò tí yín tẹ̀yin ò lọ sí di sinimá àgbéléwò? Kí ló fà á?
Òun mo sọ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé mo jẹ́ èèyàn tó like orin.
Tẹ nífẹ̀ẹ́ sórin.
Mo nífẹ̀ẹ́ sí orin. Mi ò kọ́ lóhùn. Mi ò kọ́ lóhùn, mi ò kọ́ dùn ní.
Ẹ nífẹ̀ẹ́ o, ẹ lóhùn orin.
Ṣùgbọ́n mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí n bá ti gbọ́ orin, tí n bá ti nífẹ̀ẹ́ sí, màá practice náà, okay, nǹkan báyìí, nǹkan báyìí. Okay, jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. So irú èèyàn tí mo jẹ́ nìyẹn. So mi ń ṣe èèyàn, mi dẹ̀ láì, mi fẹ́ràn láti máa wo sinimá bẹ́ẹ̀ yẹn.
Ẹ dúró ná. Ẹ̀yin máa ń kọ orin, ẹ wá pè èèyàn pé kó wá bá yín kọ.
No, as in, Téèyàn bá kọ orin, tí n bá gbọ́ orin tó dáa, mo mọ irú nǹkan tí mo fẹ́ yà sí.
Tó dáa.
So màá láti practice, okay o, nǹkan báyìí, nǹkan báyìí, can we work on this project? Then if the person is good to go, okay o, no problem.
Dáa. Tẹ́ ń sọ ní pé okay, tẹ́ ẹ bá ti gbọ́ orin àwọn artist tí wọ́n ń kọrin, tẹ́yin bá sọ, ah, orin yìí tí n bá sì gbámú.
Tí wọ́n kọ tí wọ́n ń kọ orin gidi.
Àwọn ọ̀dà Ọlọ́run mọ̀ tí ká mọ̀ tí nǹkan o. Ẹ ṣáà ń tẹnu mọ́ orin gidi yìí. Ẹ á sì tún sọ̀rọ̀ nípa orin gidi tẹ́ ń sọ yìí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti papọ̀ ní ayé tá a wà yìí, àtorin gidi, àtorin gidi, àbí àti gidi, àti gidi, àti gidi, àti gidi gangan. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ẹ ṣé.
Ní ìdí iṣẹ́ àyàwòrán yìí, ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà ń dè?
Ah, tá bá ní ká máa sọ, ilẹ̀ ó ti ṣe díẹ̀, ilẹ̀ ti ta sí.
Ilẹ̀ ti ta sí. Ẹ̀ á ti tọ́dún mélòó?
Tí n bá ní kí n bù kéré, ó ti lé lọ́dún 10.
Ah, ẹ sì tún fẹ́ bù kéré nù. Tẹ bá fẹ́ bù kànjọ̀ ńkọ́?
Ẹ á tún fi kún ni.
Ní ìdí iṣẹ́ àyàwòrán yìí, ṣé kí ni ẹ̀yin lè sọ nípa iṣẹ́ àyàwòrán gan? Iṣẹ́ àyàwòrán yìí ti orin, torí ibẹ̀ lẹ yà sí. Kí lẹ lè sọ nípa iṣẹ́ yẹn gan? Kí ni iṣẹ́ náà? Kí ló dá lé lórí?
Iṣẹ́ ayàwòrán as a music video director kò ń ṣe pé ká kọ̀ ṣáà ṣe. It's something òun mo fi sọ lẹ́ẹ̀kan nípa ní pé gbogbo olórin kọ́ lolórin gidi. Ẹ mọ̀ pé àwọn orin míì wà tẹ́ pé tẹ́ bá ti gbọ́, fúnra yín ẹ ti mọ̀ pé okay, concept nǹkan báyìí, nǹkan báyìí ló máa bọ́ orin báyìí lọ. Whereas àwọn orin míì wà tẹ́ pé even kẹ́ gbọ́ gan, kẹ́ gbọ́ láti òní títí dọ̀la, you can never bring out a good concept out of it for the song.
Kò ní bá nǹkan kan dé. Mọ̀ sí.
So mo sọ pé orin, àwọn orin míì wà tẹ́ pé tẹ́ bá ti gbọ́, it has a story on its own.
In its own.
Ó ní àwọn ìtàn nínú fún ara ẹ̀ tó jẹ́ pé director yẹn ò ní láti ṣe wàhálà jù láti fi gbé concept gidi kalẹ̀ fún irú orin bẹ́ẹ̀.
Ó ní ìtàn ní tiẹ̀. Ó ní àwọn Ó túmọ̀ sí pé iṣẹ́ ayàwòrán gan, iṣẹ́ tó gba kéèyàn ní ọgbọ́n tó pọ̀ lórí.
Bẹ́ẹ̀ ni.
Nítorí èmi fẹ́ bèèrè pé kí lẹ̀yin wá fẹ́ ṣe sí àwọn orin tó jẹ́ pé kò lórí, kò nídìí, wọ́n sì wá gbé wá kẹ́ ẹ bá wọn yà sẹ́lẹ̀ yà ni?
Àmì kì í ya irú nǹkan bẹ́ẹ̀.
Ẹ sọ pé yà, wọ́n sì gbowó lẹ̀.
No, o mo sọ fún yín ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé orúkọ gidi ó sàn ju wúrà àti fàdákà lọ.
Orúkọ gidi ó sàn ju wúrà lọ.
Bẹ́ẹ̀ ni. Nítorí pé orúkọ téèyàn ti ń build for a while, èèyàn gbọ́dọ̀ fi torí nǹkan kékeré báyìí kí èèyàn fi bàjẹ́. Nítorí pé orúkọ tẹ́ pé gbogbo ojú monitor ni, ọ̀ka èèyàn báyìí ló ṣe báyìí, èèyàn báyìí ló ṣe báyìí, èèyàn báyìí ló ṣe báyìí. Tó bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun àlejò mi, àlejò mi ṣì wà lórí ètò, ṣùgbọ́n mo rí ẹyọ kan yìí, mo rí mú dání. Wọ́n ní orúkọ gidi ó sàn ju wúrà tí òun ti fàdákà lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tí wọ́n bá ń ṣiṣẹ́ nítorí owó, ẹ rí i pé mo ṣáà ń jù sí wọn, àwọn náà ṣáà ń jù sí mi padà ni. Tó jẹ́ pé nítorí owó wọ́n pé àìṣe ṣèbí kèmí ti ṣiṣẹ́ tèmi, kí ló kàn mí? Ẹ yé já sọ pé kí ló kàn wá, nítorí pé ibi tí ọ̀rọ̀ ẹnu máa dé, ẹsẹ̀ wa kò ní débẹ̀.
Lè débẹ̀.
Àlejò mi wà lórí ètò, wọ́n sì ń dá wa lẹ́kọ̀ọ́, a sì máa sọ̀rọ̀ tó pọ̀. A máa sọ̀rọ̀ bí iṣẹ́ ayàwòrán, bó ṣe ń ṣe ìbáṣepọ̀ tó wà pẹ̀lú ètò ẹ̀kọ́ àti gbogbo ẹ̀ náà la ṣe máa sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Ẹ jẹ́ ká lè wo ọ̀kan lára àwọn fọ́nrán tí ẹ ti bá àwọn èèyàn kan yà títí ẹ títa lẹ fẹ́ sọ ká lè wò.
Ah, iṣẹ́ pọ̀.
Ẹ sọ̀kan, ẹ sọ̀kan, àsìkò wa ti sáré lọ. Ká lè wo iṣẹ́ tẹ̀ ti yà, torí àwọn ará ilé fẹ́ wò pé ọ̀gbẹ́ni tó ṣà sọ pé èmi ṣà fẹ́ràn orin gidi, mo ṣà fẹ́ràn orin, ẹ jẹ́ á wo iṣẹ́
Ẹ lè fúnra yín kẹ́ lè mú, ẹ lè mú because mi gbọ́dọ̀ ṣe partial pé èèyàn báyìí, èèyàn báyìí.
Ẹ jẹ́ á lè wo ọlọ́wọ́ gbọgbọrọ.
It's a problem.
Ó dáa. Ẹ jẹ́ á lè wo ọlọ́wọ́ gbọgbọrọ lára àwọn fọ́nrán tí àlejò mi tí wọ́n ti bá àwọn ará ilé yà náà ni. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀.
Ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí ń gangan. Ó dá mi lójú pé a fi orin hun, a fi ẹsẹ̀ wa, a fi rajú. Ẹ sì rí bí àwòrán ẹ̀ bó ti mọ́lẹ̀ rekete. Ara àwọn iṣẹ́ tí àlejò mi tí a jọ wà lórí ètò tí wọ́n ti ṣe náà nù. Ẹ ti mọ̀ pé èmi kì í bá wọn he èèrà tí ò ní ọmọ nú. Àlejò mi, ẹ kú kalẹ̀, ṣé dáadáa náà lẹ̀ ń jókòó? Ṣé dáadáa lẹ wà?
Àlàáfíà ni.
Kó tó di pé a lọ ilé agbára lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ bí iṣẹ́ ayàwòrán bó ṣe rí lọ́dọ̀ tìyín. Ẹ̀yin sì ń jẹ́ ká mọ̀ pé ẹ̀yin kì í tí ẹ bá wọn ya iṣẹ́ tí ò tí ẹ ní ìtumọ̀. Iṣẹ́ tó jẹ́ pé ẹ já sáré yà bẹ́ẹ̀, ẹ kì í bá wọn yà. Àlejò mi, ẹ̀ ń sọ̀rọ̀ lọ wípé orin gidi àti orin tí ò gidi. Ṣùgbọ́n láwùjọ ń sìn, kí ló dé tá fẹ́ lè sọ pé orin tí ò gidi ó pọ̀ rẹpẹtẹ ju àwọn tá lè sọ pé ó gidi lọ?
Ìbéèrè ńlá ni ẹ béèrè. Orin gidi náà pọ̀ ju orin tí ò gidi lọ.
Orin gidi náà tún pọ̀.
Bẹ́ẹ̀ ni. But ìdí tí orin tí ò ń ṣe gidi tó ṣe pọ̀ ń ta ni pé wọ́n rí publicity ju orin tó jẹ́ gidi lọ.
Wọ́n ní publicity.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe publicity ẹ̀. Because kò ní ìtumọ̀ kí èèyàn kọ orin gidi náà kó má lè ṣe add on sponsor, ó tiẹ̀ jẹ́ Facebook sponsor, ó jẹ́ online sponsor, on Instagram and all that.
Àbí television sponsor.
Àbí Television. So nǹkan tó wà níbẹ̀ ni. So but àwọn orin míì tó ń ṣe gidi, wàá rí èèyàn tó yẹ pé ó máa sponsor wọn, or táwọn fúnra máa sponsor, tó máa fi gbé sórí afẹ́fẹ́, tàbí kó gbé sórí TV, gbé sórí rédíò, gbé sórí kíní. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn. But orin gidi pọ̀.
Kí ló wá ń fà á tí àwọn tó ń ṣe gidi yẹn tí wọ́n fi ń rí sponsor? Kí ló ń fà á? Ṣé ó túmọ̀ sí pé àwọn ayé ò fẹ́ nǹkan gidi ni? Àbí bí ibo wà ní?
Kò yẹ pé ayé ò fẹ́ nǹkan, ayé fẹ́ nǹkan gidi. But ìbéèrè yẹn ó ní kókó díẹ̀. Ó ní kókó díẹ̀. But ìdáhùn wà fún.
Ó yá, ẹ jẹ́ a gbọ́.
Ìdáhùn wà fún. Àwọn orin tó jẹ́ gidi náà, ẹ mọ̀ pé bí àṣà Yorùbá, wọ́n ní bí onígbá bá ṣe gbé gbá ẹ̀, Láì ṣe máa bá gbé.
náà la ṣe máa ń bá gbé.
Tó bá ti fún ara rẹ, even kó má ṣe sponsor gan. Tó bá ti share, o ṣe promo, o tí ẹ send ẹ sáwọn èèyàn, máa bá mi send ẹ, kò sí bóyá fẹ́ bẹ́ẹ̀ gbé. Kò sí.
Kò sí. Ó túmọ̀ sí pé èèyàn á kọ́kọ́ ṣípá kan tó ṣe.
Bẹ́ẹ̀ àgbàlagbà ṣe ń pa lówe ni pé ọmọ tó bá ṣípá,
ọmọ nìyẹ́ ẹ̀ máa gbé. Ọ̀rọ̀ rere náà fún gbogbo àwa tá wà nílé tá rò pé àwa náà ní nǹkan tó gidi, a ní content tó gidi. Wọ́n ní ká kọ́kọ́ ṣípá, àlejò mi ló sọ bẹ́ẹ̀. Àwọn gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára àwọn tí wọ́n máa ń ti àwọn olórin síwájú àti síwájú sí, artist promoter náà ni wọ́n jẹ́. Wọ́n ní kẹ́yìn náà kẹ́ kọ́kọ́ ṣípá, kò sẹ́ni tó máa mọ̀ wípé ẹ ti ṣe orin tó gidi nínú yàrá yín àbí nínú balùwẹ̀ yín àbí nínú kíṣìnì yín. Ṣùgbọ́n kẹ́ ẹ tì síta. Orí ètò ìjíròrò òwúrọ̀ la wà, à ń jíròrò náà ni. Ó sì lè jẹ́ torí ẹnìkan náà la ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ tì síta fúnra yín. Ẹ ní Facebook ọ̀fẹ́ ni, ẹ gbé bẹ̀. Ẹ ní Instagram ọ̀fẹ́ ni, ẹ gbé bẹ̀. Ẹ ní Twitter.
Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò mọ Facebook lò. Wọn ò mọ Instagram lò.
Àfi sùúrù o.
No, tó tọ́ ni, ó tọ̀rọ̀ ní ká má sọ òun. Ok, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní Facebook, ló ní Instagram. But tó bá máa post, wọ́n á post fìlà, wọ́n á post gbá, nǹkan tí ò ní ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe.
Wọ́n á post fọ́tò wọn lè gbé gapá gan báyìí.
Whereas kò sí nǹkan tó ní kó má ṣe slide show fún yẹn, gbé síbẹ̀, ṣá máa share. Máa share. Ọjọ́ kan ọjọ́ kan ló ṣe share yẹn máa dọ́dọ̀ èèyàn tẹ́ kó máa ràn ẹ́ lọ́wọ́.
ẹni tó nílò ẹ̀. Yóò dọ́dọ̀ ru S-Base báyìí, share yẹn ó dọ́dọ̀ ru S-Base lọ́jọ́ kan lọ́jọ́ kan.
Tó dẹ̀ mọ́ yẹn dẹ̀ máa
S-Base, ṣé ẹ tiẹ̀ wá níran, ẹ níran Ọlọ́run lọ́wọ́ nínú ayé tèmi náà ni àbí bó ni? Kí ẹ tiẹ̀ bá èmi náà kó orin kan ìta àbí bó wá ni? Ó ga, ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n à ń rí ẹyọ kan tàbí méjì mú nínú ẹ̀. S-Base, iṣẹ́ ayàwòrán yìí, báwo ló ṣe ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ tá a wà yìí?
Àṣà àti ìṣe. Ayé iṣẹ́ ayàwòrán ó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe. Nítorí pé bí wọ́n ṣe máa ń sọ, wọ́n ní when you are in Rome,
Do like the Romans, àbí?
Àgbàlagbà náà lè sọ bẹ́ẹ̀. So àwọn kan wà, ó lójú bòmíì tí èèyàn ti lè ṣe nǹkan míì, ó dẹ̀ lójú bòmíì tí èèyàn ti lè ṣe nǹkan míì. So nǹkan tó bá ti bá community tí èèyàn wà, agbègbè tí èèyàn wà, tó bá ti ní ṣe pẹ̀lú ẹ̀ lèèyàn máa ṣe. Then community, ẹ mọ̀ pé music community wà, gospel community wà. O gbọ́dọ̀ jẹ́ olórin ẹ̀mí tó ń kọrin ẹ̀mí, kò fẹ́ ya fídíò, kó la pátì skirt, kó la débí.
Wọ́n là dé bẹ̀bẹ̀ rẹ̀ dí.
Àwọn pé community kan ni gospel music, òun ní community titi ẹ̀. So ó máa ṣe nǹkan tẹ́ pé ó máa ní ṣe, ó máa relate mọ́ agbègbè tó wà.
Agbègbè tí a ti ń tó ń ṣe Níbi tó belong sí.
àti ibi tó belong sí. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ náà lẹ̀ ń gbọ́ yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ayàwòrán, ẹ̀ ń dá wa lẹ́kọ̀ọ́ ni. A sì tún ń kẹ́kọ̀ọ́ síwájú àti síwájú sí i. Wípé ibi tí èèyàn bá wà, bẹ́ẹ̀ náà lèèyàn ṣe mọ́ ọ ṣe. When you are in Rome, bẹ́ẹ̀ ṣe sọ, you do like the Romans.
Ẹ̀yin àgbàgbà lẹ sọ bẹ́ẹ̀.
N tó dáa ni. SBase, ọ̀nà wo ni iṣẹ́ ayàwòrán tí ẹ̀ ń ṣe yìí tí a tún lè gbà láti fi tún jẹ́ kí ká sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ ilẹ̀ tá wà yìí? Ọ̀nà wo la tún lè gbà láti fi irú iṣẹ́ yìí tó lè fi ti ètò ẹ̀kọ́ sókè? Ètò ẹ̀kọ́ bóyá lórílẹ̀ èdè o, àbí ní agbègbè o, àbí báwo?
No, oh, ọ̀nà tí iṣẹ́ ayàwòrán tó lè fi ti ètò ẹ̀kọ́ lẹ́yìn ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ó pọ̀. Ẹ jẹ́ á wo díẹ̀.
Oh, èyí tó fi pọ̀ ni pé there is no way that you won't do with is either still picture or motion picture. You would always do with it. So and there are ways tó jẹ́ pé ẹ tún lè fi kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ lórí ẹ̀. Because what you project out, nǹkan tẹ́ bá gbé síta, tẹ́ bá yà, òun ló máa kọ́ àwọn èèyàn, òun lè máa fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Tí n bá project ń pé okay o, èèyàn lè máa wọṣọ kó rìn wòwò, àwọn èèyàn á believe ni pé lóòótọ́ làwọn lè rìn wòwò. But tí n bá project síta pẹ̀lú camera mi, okay o, nípa you have to dress normal, you have to dress well.
Dress normal.
People will know that they have to dress well. So nǹkan tí n bá gbé síta láyé máa bẹ̀rẹ̀ sí believe nínú ẹ̀, because then again, nǹkan tí èèyàn bá dẹ̀ ti ń wò visually ló máa bẹ̀rẹ̀ sí sink sọ́pọ̀ nǹkan báyìí lèèyàn lè ṣe.
Làwọn èèyàn máa rí. Bẹ́ẹ̀ ni. N tá bá ń rí ni. Ẹ ṣeun. Mo tún ti rí ẹyọ kan yẹn mú. Wọ́n ní tí a bá ń rí báyìí náà la máa mú. Eléyìí tó sì lè rán wá lọ́wọ́ láti lè kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Nítorí pé ẹ ti mọ̀ pé irú àyájọ́ ọjọ́ báyìí, a máa sọ̀rọ̀ nípa àṣà, a máa sọ̀rọ̀ nípa ìṣe, a máa sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ ilẹ̀ tí a wà yìí. Wọ́n sì ń sọ pé àwọn gẹ́gẹ́ bí ayàwòrán, iṣẹ́ ayàwòrán yìí ó lè ran ètò ẹ̀kọ́ lọ́wọ́ nítorí pé gbogbo ohun tí wọ́n bá rè ń tẹ̀ bá rè ń yà káàkiri, yìí mọ̀ ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tó pọ̀ lóòótọ́ ni. Torí ẹ lẹ ṣe máa rí àwọn ọmọ òde ìwòyí, àwọn ọmọ tó wọ ẹ̀wù tí ò dókè, tí wọ́n ń rí bóyá lórí
Torí péńpé.
Bóyá tó ń rí lórí àwọn tó ń ṣe fíìmù àgbéléwò, kí a tó mọ ohun tó ṣẹlẹ̀, àwọn ọmọ náà ti bẹ̀rẹ̀ sí ní wọrú aṣọ bẹ́ẹ̀.
Tọ́sí nǹkan tẹ́ ti síta ni.
Nǹkan tó ti síta ni.
Tọ́ dẹ̀ ti believe pé okay o, tẹ́ fi lè ti síta, definitely ó normal kí wọ́n máa dress bẹ́ẹ̀.
Ó dáa.
Whereas bí àṣà àti ìlú tá wà kò fààyè gba gbogbo ẹ̀.
Kò fààyè gbà. Àṣà àti ìṣe wa fààyè gbà pé kí ọmọbìnrin kó wọṣọ, kó dé sàlẹ̀, kó bo gbogbo ara, kó má ṣíra lẹ̀. Ẹ ṣé, ẹ rí pé a tún ti yà bàrá díẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ tí à ń sọ. SBase, ṣé ẹ̀yin gẹ́gẹ́ bí ayàwòrán tàwọn olórin, ṣé ẹ máa ń kọ́ àwọn ọmọ kéékèèké ní iṣẹ́ yìí àbí báwo ni?
A máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí iṣẹ́ yìí. A dẹ̀ ní ọ́fíìsì tá a ti ń kọ́ àwọn èèyàn. So we don't just train on ní pé ká yàwòrán. Train drone pilots, video editing, directing, so many things là ń kọ́ àwọn èèyàn tó ní ṣe pẹ̀lú motion pictures.
Tí àwọn, bóyá àwọn kan wá ń wò yín nísìnyí, tàbí kí ẹ jẹ́ ń bèèrè lè, ṣé wọ́n ní gbèdéke ọjọ́ orí tán lè kọ́ irú iṣẹ́ tí ẹ̀ ń ṣe?
Ó ní ìgbà tí èèyàn lè bẹ̀rẹ̀. Ó ní, ẹ má bínú. Ó ní age tí èèyàn lè ti bẹ̀rẹ̀.
Bí ọdún mélòó?
At least 18.
Bí 18.
18 years.
So bí ọmọ ọdún 12 báyìí kò lè ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tó bá ní òun fẹ́ wá kọ́ ọ.
Ìpele tá máa fi sí, ó máa tún yàtọ̀ sí tàwọn 18 because ọ̀pọ̀ gbogbo nǹkan náà kọ́ lọ́pọlọ ẹ lè gbé.
Lè gbé.
Because ọmọ tí ò tí tó 18, ìyá ò lè fi lẹ́ òkè o. SBase ń lọ sí Ìbàdàn, fẹ́ lọ ya fídíò.
Ó fẹ́ lọ lóṣù kan.
Wọ́n fẹ́ lọ lóṣù kan. Ọkàn ìyá ò ní balẹ̀. Ah, ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi o.
Ẹ wo ọmọ mi, ọmọ mi, ọmọ mi bẹ̀ láti gbé e. Mò ń bèèrè àwọn eléyìí pé ṣé ó ní gbèdéke àwọn tó lè kọ́ iṣẹ́ àyàwòrán. Àlejò mi ṣì wà lórí ìkàlẹ̀. Mo fẹ́ rè fẹsẹ̀ rajó. Orin wo lẹ tún fẹ́ ká fi rè? Nísìnyí ẹ̀yin lẹ́sọ̀ orin ẹyọ kan tá rè fi fẹsẹ̀ rajó. Àbí kí n tí, ó yá, ṣé ẹ ní ń sọ ni? Kí n sọ.
Ẹ tún sọ fúnra
Èmi ní sọ fúnra mi. Ẹ jẹ́ àyàwó fọ́nrán Smile. Ẹ ò, Smile ni wọ́n pè, Smile ni wọ́n pè àkórí fọ́nrán yìí láti ọwọ́ àlejò mi náà ni ara àwọn fọ́nrán tó lẹ́wà, tó lẹ́wà tí wọ́n ti ṣe síta náà. Nígbà bá fi padà dé, a wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín gangan. Èmi àti àlejò mi, a jọ ń fi ọ̀rọ̀, a fi ń jomi toro ọ̀rọ̀. Àlejò mi, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
Yes,
Ẹ ṣáà ń sọ̀rọ̀ ní látàárọ̀. Mo sì ṣe yín ní àlejò ẹ̀ tí ó yẹ ẹ ṣe ra yín lálejò, ẹ ṣe ra yín lálejò, ẹ ṣe ra yín lálejò.
Ẹ ṣáà fẹ́ kọ́ rẹ́nu mi ṣá.
Mo fẹ́ káwọn ará ilé rẹ́nu yín. Mo sì fẹ́ káwọn ará ilé rí i pé ẹ mú nǹkan lórí, ẹ mú dáadáa bí bó wà ní. Ẹ ń tijú.
Mi ò tijú. Èèyàn ń tijú.
Èèyàn ń tijú ńlá náà. Ẹ sì ńlá náà. Orí Kaftan Television Yorùbá lẹ́wà. Ẹ ń bá wa sọ̀rọ̀ lọ nípa ṣé àwọn tó lè kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ àwòrán yìí, ṣé wọ́n ní gbèdéke, ṣé wọ́n ní ọjọ́ orí tó yẹ kó ti bẹ̀rẹ̀? Ẹ tẹ̀síwájú.
Òun náà mo sọ tẹ́lẹ̀ ni pé from 18 above, ẹ mọ̀ pé 18 above, òbí ẹ̀ sì lè fún ní freedom. Bó ti jẹ́ pé wọ́n máa yẹ̀wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Báwo lọmọ yín, ṣé ó ṣe dáadáa, kíní kan, ó yé yín.
Báwo ló ṣe ń ṣe?
So then most of them from 18, I believe some of them have computer knowledge. Because gbogbo nǹkan náà tá à ń ṣe náà kò ń ṣe pé kakọ̀ gbé dání. You have to do research, you have to do so many things to know more about what you're doing.
Ọ̀rọ̀ research tẹ̀tẹ̀ sọ, ṣé SBase ní àǹfààní láti lọ àwọn ilé ìwé gíga? Ṣé ẹ lọ ka iṣẹ́ ayàwòrán, ṣé ẹ lọ ka nílé ìwé gíga ni?
Number one, it's inbuilt.
Inú ló wà.
Inbuilt. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni pé, bẹ́ẹ̀ náà dẹ̀ tún ni pé mo tún tẹ̀síwájú. Mo ṣe research dẹ̀, mo tún lọ sí àwọn ilé ìwé kan láti kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀.
Ẹ tún tẹ̀síwájú, ẹ tún lọ sí àwọn ilé ìwé, ẹ dúró.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé títí di ọ̀la ẹ sì tún ń kọ́,
Tí màá fi kú. Tí màá fi kú lórí ilẹ̀ ẹ̀pẹ̀, màá máa lọ ilé ìwé náà ni.
Ẹ tún máa lọ ilé ìwé.
Bẹ́ẹ̀ ni.
Ta ni àwọn ọ̀gá yín tẹ̀ lè rí tọ́ka sí, bóyá tí wọ́n ti kọ́ yín níṣẹ́ nígbà kan tàbí tí wọ́n sì tún ń kọ́ yín níṣẹ́ díẹ̀díẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Túndé Kèlání. Túndé Kèlání.
Bá mi Túndé Kèlání. Bá mi, ẹ sì wá bá wa lórí Kaftan Television, ẹ sì jọ.
Ẹ má worry, wọ́n máa wá. Wọ́n máa wá.
Bá mi ò wá, wọ́n ti sọ bẹ́ẹ̀. Ó yá.
Oh, then àwọn tí mo sọ pé ọ̀gá mi náà lẹ́nu iṣẹ́ yìí, Akin Alabi, DJ T, many, many of them.
Bọ́dà mi, Akin Alabi, a sì ń dúró dè yín náà o. Ṣé àwọn náà wà? Ṣé àwọn náà wà?
Wọ́n máa wá.
Àwọn náà wà. Ó yá, nìṣó lẹ̀. Nìṣó lẹ̀.
So wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí n kàn dárúkọ díẹ̀.
Wọ́n pọ̀. Díẹ̀ lára wọn. Ó dáa. Àwọn ọ̀gá yín tẹ dárúkọ yìí, a rí i pé àwọn tó tó gbangba sùn lọ́yẹ́ náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
A sì ń retí tiyín náà lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ní kò pẹ́ kò pẹ́. SBase, ẹ ń sọ̀rọ̀ nípa
Máa, mo jẹ́ yín.
Àbí ó ga. Mo ń bèèrè pé ṣe lọ sáwọn ilé ìwé láti tún mọ̀, tún mọ̀ sí, tún mọ̀ sí nípa iṣẹ́ ayàwòrán yìí. Ṣé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wá wà yín sìn tí ẹ nífẹ̀ẹ́ Láti máa yàwòrán fọ́nrán tí orin. Ṣé àwọn tí ó bá jẹ́ pé wọ́n ò ní owó tó pọ̀ rẹpẹtẹ, ṣé ẹ lè ṣiṣẹ́ fún irú tiwọn náà? Torí bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀, ẹ ṣà ń sọ pé gidi, bẹ́ẹ̀ tí ń sọ pé gidi, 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 kó má jẹ́ pé àwọn ní gegege. Torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń wò yín, wọ́n ṣe ń wò yín, wọ́n sì ti fẹ́ràn yín. Wọ́n wà máa béèrè pé, "À, ẹ dákun, ṣé bọ̀dá yìí tí ẹ̀gẹ́ dùn, ẹ̀gẹ́ dùn, kí ni wọ́n ń pè yìí? Ṣé a lè sún mọ́ wọn báyìí?" Kí ni ẹ bá wa rí sọ?
Ah, ní àkọ́kọ́, gbogbo nǹkan kọ́ lówó. Èèyàn lè ṣílẹ̀kùn ọba láì súnmọ́ ọba or láì dépò ọba rí. Ẹ má bínú pé mo lò bẹ́ẹ̀.
A ó ti yé wa báun. Ọmọ Yorùbá ni wá.
So, Ó mọ wí sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo náà kọ́ lówó. Ara nǹkan tí mo sọ pé gidi ni wípé most times mo máa ń pa artist now, nípò kẹ́ hello, because tí n bá ti gbọ́ orin tí n bá ti nífẹ̀ẹ́ sí, okay o, can we work on this project? But ọ̀pọ̀lọpọ̀ wọn, sorry to say, ìgbéraga ó gbé wọn wọ̀ bí ẹ̀wù.
Ìgbéraga gbé wọn wọ̀ bí ẹ̀wù.
Bẹ́ẹ̀ni. Ìgbà yẹn, èmi máa believe pé ká, òun ti di superstar. Text base fi lè pe òun. Whereas kò yẹ pé ó di superstar. But nǹkan kan ló sọ sí mi lọ́kàn ní pé okay o, ó yá, pé ẹni, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Lára ibi tí promotion ti ń bẹ̀rẹ̀ kò ju bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Whereas èmi mo pè yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló máa ti pè, tó máa ti fi ìgbéraga, tó máa ti fi lé dànù nípa ìfarabalẹ̀. Àwọn òkà, bọ̀bọ́ yìí kíní kan, kí ló dé tó ń disturb mi? Irú èèyàn bẹ́ẹ̀, èmi ò dẹ̀ ń bá ṣe. Mo sọ pé gidi.
Gidi.
Tí n bá ti gbọ́ orin tó ní content, okay o, no problem. So, then nípa ká padà sípa owó, mo máa ń charge, bẹ́ẹ̀ náà dẹ̀ ni mi kì í charge.
Kí ló dé tẹ̀ ṣe ẹ là á fún wa, ẹ máa ń charge bẹ́ẹ̀ ẹ kì í charge? Ẹ jẹ́ ó yé wa.
Mo máa ń charge. We have prices tá fi ń ya video. While on the other side, why mo sọ pé mi jẹ́ kí n charge ni pé we also work based on artist budget. If we are good with the budget the artist has, so we can always work on it if possible.
Ẹ ti ń ṣe èbó tó pọ̀ bí bó wà ní. Èbó tí ń pọ̀ jù.
Tó bá ṣe é ṣe, sorry. So tó bá gbé, okay o, oye báyìí, X base o, 1 million ni mo ní o láti fi ya fídíò yìí.
Ẹ̀mí sọ mí lẹ̀, ẹ sọ mí lẹ̀.
1 million pọ̀.
Kò pọ̀ ju bá mi.
Ìdí tí mo sọ pé 1 million pọ̀, ẹ má bínú pé mo tún fẹ́ yà.
Ó yẹ yà.
Ìdí tí mo sọ pé 1 million pọ̀. Àwọn olórin tá a sọ pé kò ń ṣe gidi. Sorry to say o, my colleagues in the industry. Why mi sọ pé olórin tí ò ń ṣe gidi, tẹ́ pé orin mi, orin ayé ni, sorry to say, they spend more money on their projects.
Àìmọye orin ayé náà tó gidi, tó ní àwọn content tó jiná. Ká wulẹ̀, ká má sọ pé bóyá orin ayé, àwọn orin kan wà tó jẹ́ pé wọn ò ní ìtumọ̀.
No, wo.
Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé orin tayé tí ò ṣe orin ẹ̀mí, tó sì gidi, tán gidi, wọ́n gidi ju orin ẹ̀mí mi lọ gan pàápàá.
Bẹ́ẹ̀. Ẹ̀, náà mo sọ lẹ́ẹ̀kan, mi sọ pé orin ẹ̀mí tó jẹ́ gidi àti tí ò ń ṣe gidi. Mo sọ pé orin gidi àti orin tí ò ń ṣe gidi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Why are some of these people, láwọn àwọn tá à ń sọ yìí, wọ́n máa ń ná owó so visuals wọn. The more you spend on it.
Ẹ sì ní gbọ́ kọjá yọ̀ díẹ̀, jù díẹ̀, yọ̀ díẹ̀.
No, the more tó bá yẹ náwó sórí project yẹn ló ṣe máa rí.
Ó ga jù.
O lè ṣe bẹ ₦1 kó ní kó ta sánsán bí ọbẹ̀ ₦20.
Kò jọ, kò jọ, kò jọ.
Possible.
It's unjust. Ó túmọ̀ sí pé ẹ̀yin, tí àwọn èèyàn bá ṣe wá bá yín pé ẹ bá wa ṣe, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe máa rọra bá wọn ṣe.
Bẹ́ẹ̀.
Àbí 1 million náà ni.
Níwọ̀nba tó ṣe é wò. Kí lẹ sọ?
Mo ní àbí 1 million.
No, mo fi ṣe àpèjúwe ni.
Ẹ fi ṣe àpèjúwe. Mo fẹ́ kẹ́ ẹ tú ara yín ní àdúgbò yẹn ni o. Torí ọ̀pọ̀lọpọ̀.
Mo fi ṣàpèjúwe ni. Mo fi sọ pé tí artist bá gbé, okay, nípẹ̀, oye báyìí, oye báyìí lòun ní tó ń fẹ́ fi ṣe fídíò. Ìdí ni pé a máa jọ jókòó, okay, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe, okay, bá ṣe lè achieve ẹ̀, bá ṣe lè achieve ẹ̀ ni. Bó ṣe lè ṣe é ṣe ni. So tó bá dẹ̀ ti gbà bẹ́ẹ̀, táwa náà bá dẹ̀ ti wà okay pẹ̀lú oye tó gbé wá, a máa ṣiṣẹ́ lé lórí. Tó bá dẹ̀ ṣe é ṣe, a máa sọ fún wọn.
Wípé Kò ṣe é ṣe.
pé kò ṣe é ṣe. At least ọ̀pọ̀lọpọ̀ orin tá ti ṣe tẹ́ pé a kò, okay, no problem, let's work on the project.
Jẹ́ ká ṣáà ṣe torí orin yìí ó gidi gidi lèdè tá a lò lẹ́nu.
That is ní pé Bẹ́ẹ̀ni, gidi ni.
ó gidi Gangan. SBase, ní kúkúrú, ní gbòǹgbò, nítorí àsìkò mi ti sáré. Kí lẹ̀yin ṣe, kí lẹ ṣe wá ń ṣe àwọn artist tẹ̀ ń tì síwájú? Kí lẹ ṣe ń ṣe? Ṣé ẹ ní bí NGO tó ń support yín, àbí ẹ̀yin náà ni ẹ ṣáà ń, báwo lẹ ṣe ń ṣe àárín yẹn?
A ní NGO tó ń support wa. A ní. XBase náà ló ń ṣe most of the funding, then tó lè tún support.
Ṣé ẹ ti wá ní àwọn artist tó jẹ́ pé wọ́n ti ń pa owó wọlé fún yín, àbí ẹ̀yin náà lẹ ṣe ń kọ́wọ́ tì wọ́n bí igba láàmú ń kọ́wọ́ tilé?
Àti Àti l'artist tó ń pa owó wọlé. Then a dẹ̀ ní artist tá sign. But we just do it with our church mind.
Pẹ̀lú church mind, ẹ ṣáà kàn ń ràn wọ́n lọ́wọ́ pé jẹ́ ká ran eléyìí lọ́wọ́, jẹ́ ká ran Jẹ́ ká ran tọ̀hún.
Nítorí pé ní ó ní content. Ó ní content, so bí ṣe wà nìyẹn.
Ẹ ṣé, Ọlọ́run àtúbọ̀ máa wá ran ẹ̀yin fúnra yín gangan lọ́wọ́.
Àmín.
Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá SBase sọ, ṣùgbọ́n àsìkò mi ó ń ṣe what is running, èmi náà mò ń sáré tẹ̀lé. Tí n bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ mi, ṣe máa wá dá mi lóhùn báyìí?
Ah, tẹ́ bá ti pè wá, à jẹ́ yín.
Ẹ jẹ́ mi ní gbèjègbèjọ.
Bẹ́ẹ̀.
Ẹ kẹ́ ẹ̀ tó lọ, mo ní ẹ̀bùn kékeré tí n máa fún yín láti iléeṣẹ́ Prima Sugar, tí wọ́n ṣe ṣúgà alápò rébété rébété tó ní vitamins tó pọ̀ rẹpẹtẹ. Wọ́n ní kí n fún yín. Ẹ kẹ ẹ̀yin tí ẹ ṣe jẹ́ àyàwòrán yìí, tẹ́ ẹ mọ́ ń travel, ẹ kàn sọ sínú báàgì, ẹ fẹ́ mu tí o, ẹ fẹ́ mu gàrí lọ́wọ́ déré bẹ́ẹ̀ bá ṣe tán ní location o, kẹ́ ẹ sáà máa ju Prima Sugar lọ. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Prima Sugar tán fún yín lẹ́bùn.
Kí lẹ pé ó kọ wọn náà?
Prima Sugar.
Ok o, Prima Sugar, ẹ ṣé o. Iléeṣẹ́ yín kò ní jóná o.
Àmín o. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan Television Yorùbá tá a gbà yín lálejò lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ òní.
Àti bọ́ máa tẹ̀síwájú. Iléeṣẹ́ Kaftan Television náà, iléeṣẹ́ yín á máa ròkè. Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́yẹ̀ ń fọhùn, òkè òkè lẹ́ ó máa lọ.
Ẹ ṣeun gan ni ẹ o. Ṣé wàá rí àwọn ará ilé kọ̀ọ̀kan tí wọ́n ti gbọ́ ohùn yín, tó ti rójú yín, tí wọ́n fẹ́ tẹ̀lé yín? Ọ̀pọ̀lọpọ̀ ló sì ní ọ̀rọ̀ kan tàbí méjì táwọn fẹ́ bá yín sọ. Ẹ bá mi sọ àwọn ibi tí wọ́n ti lè pàdé yín lórí ẹ̀rọ ayélujára Facebook àti Instagram fún àwọn ará ilé.
Lórí Facebook, XBase Film.
SBase Film.
Lórí Instagram, @XbaseFilm.
@SBaseFilm. Gbogbo àwọn ibi tí ẹ ti lè bá SBase ti àlejò wa lórí ètò ìpàdé lẹ́nu, òun náà ti sọ fún ẹ. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi dágbére fún wa lórí ètò lénìí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tàjọ jẹ́, gbogbo yín ni mò ń kí ìpè ẹ̀ ṣeun gan ni tẹ́ ẹ bá wa fi ìfẹ́ jẹ tèmi. Mo ti dágbére náà nìyẹn, orúkọ mi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Fún gbogbo ìpolówó ọjà yín tẹ́ bá fẹ́ kí n bá yín polówó ẹ̀, ẹ ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé, màá rí ń bẹ̀ lórí Instagram, lórí Twitter, lórí Facebook. Ẹ lọ follow mi, ẹ lọ subscribe lórí YouTube @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni. Tẹ́ bá wá jẹ́ pé Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ Kaftan TV Yorùbá, ẹ rí wá ń bẹ̀. Gbogbo yín tẹ̀ dàbí iléeṣẹ́ Sugar Prima tẹ́ náà fẹ́ kó ẹ̀bùn wá fún wa ká máa fi gbé tìyín náà lárugẹ. Ẹ ṣáà ti tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí ń bẹ̀. Tí n bá tún fi pàdé yín lọ́rọ̀ ọ̀la, ká fẹ́ ìpàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.